Wọ́n mọ̀, wọ́n mọ̀, mi ò gbọ́ pa.
Better hustle, hustle, hustle. Kí ló fọkàn ẹ̀ balẹ̀ wọ́n hustle ìwọ lọ́sùn. Mo gbọ́ kó fẹ́ gbádùn, gbádùn, gbáládùn. Ọ̀lẹ fẹ́ gbádùn, ó fẹ́ pàfọ́ miracle. If you sabi who dey no get it, better make you try, make you try. Na person wey get money for hand dem dey call is my guy. My guy. You no be goalkeeper, tell me wetin you dey do for behind. Time is for nobody, no be DVD, you no dey rewind. Ah, mi ò gbọ́, mi ò gbọ́ pa o. Wọ́n ti gé tí mi lọ, màá kúkú lọ fà, máa fà á já o. Ah, mi ò gbọ́,